Èkó. Ah, èèyàn kan ló pè mí torí ó ṣe díẹ̀ tí mo ti gbúrò ẹ̀. So mo text ẹ, wá pè mí padà. So mo wá ní, ṣé kò sí pé ó ti ṣe díẹ̀ tí mo ti gbúrò, wá ní ó rẹ̀ òun ni, pé òun ò dẹ̀ fẹ́ yọ àwọn èèyàn lẹ́nu. Wá ní typical of us ni. A kì í lè sọ̀rọ̀ ara wa síta because I believe pé tí a bá sọ, bóyá wọ́n máa sọ káàkiri or a fẹ́ káwọn èèyàn pity wa. Bó ṣe raise ọ̀pọ̀lọpọ̀ nìyẹn pé kì í ṣe gbogbo aṣọ ni èèyàn sá lóòrùn. Wọ́n á ní kí ló ń ṣe gangan, wọ́n á ní pé òun kàn ń rù ni, pé òun kọ́kọ́ ní constipation, pé ìgbà tó yá òun ṣà wá ń ya àwọn ìgbẹ́ yẹn, pé ó le, ó máa ń dùn lára, pé but nǹkan tó tún wá notice nínú ìgbẹ́ yẹn ni pé ìgbẹ́ yẹn dúdú, ó dàbí èédú, ó dàbí charcoal. So wọ́n ṣà listen sí, wọ́n ní the first thing tó yẹ kó ṣe ni pé tí colour ìgbẹ́ èèyàn bá change ìgbà mi, òun láti fi tó doctor náà létí. So mo wá ní kí n fi sọ̀rọ̀. Tí èèyàn bá yàgbẹ́ tó bá dúdú, tó dàbí èédú, tó dàbí charcoal, there might be bleeding in the intestines. Nǹkan tí mo sọ fún un nìyẹn. Mo ní so nǹkan tí màá sọ fún ni pé tó bá lè lọ sí emergency room, á dáa. Tó bá dẹ̀ lè lọ, tó bá ti jí níjọ́ kejì, kó pe doctor ẹ̀. Tí doctor bá sọ pé òun ò tí ì lè rí because èèyàn níbí ò bá máa kú lọ, wọn ò lè rí ẹ immediately. Ó ní kó lọ sí hospital. Ó lè lọ sí urgent care or kó lọ sí emergency room pé kó wo ìgbẹ́ ẹ̀. So mo wá ní kí n fi sọ̀rọ̀ fún gbogbo wa. Tí ìgbẹ́ wa tá bá yàgbẹ́ tó dúdú gan bí èédú, there might be bleeding nínú intestine wa. Ẹ jẹ́ ká lọ rí doctor wa. Tá bá lọ rí, tó bá ṣe àyẹ̀wò ẹ̀, wọ́n á gba stool wa, wọ́n á gba ìgbẹ́ wa, wọ́n á send ẹ lọ sí lab, wọ́n á wò bóyá ẹ̀jẹ̀ ni. Tó bá dé ṣe ẹ̀jẹ̀, wọ́n á sọ fún wa pé kì í ṣe ẹ̀jẹ̀ ni, wọ́n á sọ nǹkan tá lè ṣe fún wa. But tí èèyàn bá wá yàgbẹ́, tó bá rí ẹ̀jẹ̀ nínú ẹ̀ nígbà mí ní ìgbẹ́ yẹn, it might be hemorrhoids. Hemorrhoids ni máa wà related sí a lot of times. Kì í ṣe pé bóyá èèyàn bleed nínú system èèyàn. But tá bá yàgbẹ́ tó bá dúdú gan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ rí doctor, it might be bleeding in our intestine. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ẹ jẹ́ ká máa bójútó ara wa. Nǹkan tó ṣe wá rí tó wá ń ṣe wá, ẹ jẹ́ ká fi tó doctor wa létí. Ẹ má jẹ́ ká jókòó sídìí pé wọ́n ṣe wá ni. Ní ká fi ṣe ra wa ló pọ̀ jù. Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.